At Abike Elewi Entertainment. Today is a day of celebration. Why? Because years ago, on the same day, a child was born to a beautiful town named Olamilekan Aremu Timothy. Wishing you a many, many happy return of the day. Happy birthday to you. Ọmọ wọn lẹ́tọ̀ Èkìtì, Èkìtì kété. Ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olókè méjì. Takọtabo lórí ara wọn o, ọmọ olókè 16, ọmọ olókè tí ń ka mọ́tò láyà ni ọ́. Happy birthday to you. Àṣeyí ṣàmọ́dún, ọdọọdún ní sápẹ́rúwẹ́, ọdọọdún láàárọ̀ mọ̀bí lásẹ̀, ó ṣọ̀pọ̀ ẹ̀sìn nínú àlékún owó. May God bless you with health, ọmọ wọn lẹ́tàn Èkìtì. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló máa ṣe. Ọlámilẹ́kan, ọlá rẹ̀ alẹ́kan, a máa pọ̀ sí ní nínú owó sínú owó, nínú ọlá sínú ọlá. Àrẹ̀mú ohun rere á máa wá ẹ̀rí. Àbíkẹ́ sọ wípé happy birthday to you. New age to unlimited access, unstoppable blessing, more grace, forward ever, more achievements. Happy birthday.